Otasansan rédíò and TV.
A tún ti gbèdé o. Kí la gbédé, kí la mú wá? Èyí tá a tún mú wá, èyí tó tó wa lọ́wọ́ la tún ní ká sọ fún yín o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ yí pé ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Èkó, wọ́n ti jáde o, wọ́n sì ti sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Ta ni wọ́n bá wí? Kí ni kókó ọ̀rọ̀ wọn gan-an? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe jáde nínú ìròyìn, a gbọ́ wípé àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Èkó, wọ́n ti pariwo síta, wọ́n ti ké, wọ́n ti pariwo fún àjọ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka tìlú Èkó wípé kí wọ́n má tàǹpà wọn, kí wọ́n má dí àwọn lọ́wọ́ o, kí wọ́n fi àwọn sílẹ̀ láti jẹ́ pé káwọn ó ṣe ìfẹ̀hónúhàn oníwọ́rọ́wọ́ táwọn fẹ́ ṣe nílùú Èkó ní ọjọ́ Wednesday, ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023. Wọ́n ní káàkiri àgbáláyé òun náà ni ìfẹ̀hónúhàn ló ti jẹ́ ìtẹ́wọ́gbà, èyí tó jẹ́ pé ìfẹ̀hónúhàn tí kò mú wàhálà dání, tí kò fa wàhálà, tí kò fa rògbòdìyàn, wípé gbogbo orílẹ̀-èdè àgbáláyé òun náà ni wọ́n ti fààyè gba ìfẹ̀hónúhàn léyìí tí yóò lọ wọ́ọ́rọ́wọ́ láì ní mú wàhálà kankan dání. Ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Èkó, wọ́n wá ní ó yà wọ́n lẹ́nu, ó sì ṣe àwọn ní kàyéfì bó ṣe jẹ́ pé àwọn àjọ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n máa ń dí àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ lásìkò tí wọ́n bá fẹ́ ṣe ìfẹ̀hónúhàn àti ìwọ́de oníwọ́rọ́wọ́ láti sọ fún ìjọba tàbí àjọ kan lórí ìgbésẹ̀ tí wọ́n bá gbé léyìí tí kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní ó ti jẹ́ pé ọ̀pọ̀ gbà òun náà ni àwọn àjọ DSS yìí òun ni wọ́n ti máa ń dí àwọn lọ́wọ́, tí wọ́n sì máa ń pa òkúta sí ìfẹ̀hónúhàn àti ìwọ́de oníwọ́rọ́wọ́ táwọn bá fẹ́ ṣe. Wọ́n wá ní ìdí rèé o táwọn fi ń kígbe, táwọn sì ń rawọ́ rasẹ̀ sí àjọ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó wípé kán má dí àwọn lọ́wọ́, kán fi àwọn sílẹ̀ o, kán gba àwọn láàyè, kán fáwọn láǹfààní láti jẹ́ pé káwọn ó ṣe ìfẹ̀hónúhàn àti ìwọ́de táwọn fẹ́ ṣe ní ọjọ́rú ọjọ́ Wednesday, ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2023. Wọ́n ní kókó àti ìdí ìwọ́de àti ìfẹ̀hónúhàn táwọn fẹ́ ṣe ní ọjọ́ Wednesday yìí òun náà ni láti jẹ́ pé káwọn ó sọ fún ìjọba wípé kò mọ̀ tẹ́ àwọn lọ́rùn, kò dùn máwọn nù o bí ìjọba bí wọ́n ṣe fi owó gọbọi, owó ribiribi lé owó iléèwé àwọn. Wọ́n ní sọ wá yẹ kó jẹ́ pé àsìkò yìí ó ní ìjọba yóò tún fi owó kún owó iléèwé tí àwọn ń san láwọn iléèwé gíga gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, lásìkò tó jẹ́ pé nǹkan ò rọgbọ, tí àtijẹ àtimu àtiná àtilò tó wá nira fọ́mọ orílẹ̀ Nàìjíríà. Ṣé ó wá jẹ́ pé àsìkò yìí òun náà ni ìjọba ó tún wá rántí pé ó yẹ káwọn ó fi owó kún owó iléèwé àwọn o? Wọ́n nídìí rèé tó jẹ́ pé àwọn fi fẹ́ ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ láti sọ fún ìjọba yìí pé kò tẹ́ àwọn lọ́rùn, kò sì dẹ àwọn lọ́rùn láti máa rí owó iléèwé tí ìjọba tó fi kún owó iléèwé àwọn láti máa rí san. Wọ́n ní àwọn òbí àwọn gan o ló jẹ́ pé tipátipá, tìkúùkù tìkúùkù ò ní wọ́n fi ń rí owó iléèwé san léyìí táwọn ń san tẹ́lẹ̀, ká tó wá má sọ wípé ìjọba tó fi owó kún un. Wọ́n nídìí rèé táwọn fẹ́ ṣe ìwọ́de náà láti sọ fún ìjọba. Wọ́n wá ń rawọ́ rasẹ̀ fún àjọ DSS pé kán fáwọn láàyè, kán sì rí dájú pé ààbò tó dájú ó wà fáwọn lásìkò tí àwọn bá ń ṣe ìwọ́de náà ní inú ọgbà iléèwé UNILAG tó wà ní ìlú Èkó láti fi ẹ̀hónú àwọn hàn fún ìjọba. Eléyìí náà la gbọ́ o, la ní ká sọ fún yín kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ láti ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ má gbàgbé láti bá ní subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè.